Òdodo àmúkọ́gbọ́n ó béèrè. Kí lèrò rẹ, ọmọ Èkó ẹ̀wí?
Hi, everybody. Welcome on board. Please help me to share.
Ará Èkó ẹ sọ.
Kí lèrò gbogbo wa
fàtúnṣe ìlú Èkó?
Ah, Adejumo Moturayo Kemisola.
Mo jẹ̀lẹ̀lẹ̀ kóhùn mi lélẹ̀. Mo jẹ.
Help us to share, please, so that we'll start the program on time.
Dandan a máa bára délé. Oṣó ilé ẹ máa fẹ́ àgbà ìlú. Ẹ bá tèmi yẹ̀wò. Ṣebí babaláwo tó bẹ nílẹ̀ tàwa. Ó ní nílé nílé là ń sọ̀rọ̀ átàrí. Wọ́n ní kí n má ṣe awo sìmísìmí. Mo ṣe awo sìmísìmí. Wọ́n ní kí n má ṣe awo sìwọ́njì. Mo ṣe awo sìwọ́njì. Wọ́n ní kí n má dé ta alá. Mo dé ta alá. Òjò ní pápá orí pápá tèrè ńlága tèrè ńlága. Mo jó làlá lálà tèrè ńlága tèrè ńlága. Ẹkùn pẹran tán.
Yemisi Banjoko, how are you, beautiful girl? Welcome, everybody. Help me to share.
Ó ní tó bá dàmọ́dún ẹ̀ ò gbóòórùn tèmi agogo kíkan.
Please charge.
Ah, favor charge.
Ilé bàbá wa nílé bàbá wa, àforíkorí ká tó ṣe Èkó oníbàjẹ́ kékeré. Àṣà àti ìṣe báwo ló ṣe rí?
Yemisi Bell, how are you, sis?
Ọ̀rọ̀ ìyànjú fún tọkọtaya, ìtàn òdodo àmúkọ́gbọ́n ó béèrè. Kí lèrò rẹ?
Please, I need to get this thing charged. Please go. Hi, everybody. Welcome on board. Let me get the charger for this thing.
Please charge.
Oníbòde òdìlé. Ilẹ̀ dùgbé owó owó lẹ́dùgbé kí ló fi ṣe aṣọ aṣọ.
Please charge.
Aṣọ bí ẹwà o ẹyẹ.
It's charged and it's not charging. Bimbo Fashion, thank you so much. Mo lọ wá charger fún.
Ẹ̀dúnjalè o, ẹ̀dúnjalè o.
Okay, you're going. Ah, okay. All right, thank you. Get yours. Hi, everybody. Good evening. Good afternoon. Good morning. Anywhere you are all over the world. Ajoke is saying, how are you all? Ẹ kú ọ̀lẹ́. Ṣé everybody wà? Ṣé like I'm on holidays till on the 7th of this month. I'm resuming next Monday. So from now on, I'm the MC. Ah, okay. Ọ̀rẹ́ mi. Eke, my friend. Nice seeing you. So I'm on holidays till next week, Monday. So I can do all the Eke in the whole world before resuming next Monday. So thank you all. And I don't know anyone that is on holiday like me. So ṣáà ń gbádùn ara wa. And for us that have resumed back to work, I say, oh, well done. What can you do? And for the students that are going back to school, I pray that the Lord be with them all. We spill the blood of Jesus on them. We put the sign of the cross on them. Wherever they go, wherever they walk into, they will not meet, the devil will not be in their way in the mighty name of Jesus. Ọlọ́run á máa bá wa ṣọ́ wọn lọ, ṣọ́ wọn bọ̀ anywhere tá a bá dé. And just one warning, please. I will not please be tolerating any insults on my program. You know, this program is no bullying zone, no insult zone, no cursing zone. So anything you say, I'll just block you, and that is it. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, let's respect ourselves. I respect you, I expect you to respect me. I want to give you an instance. I went to somebody's page and the person made an update. And I commented on the updates innocently, just a joke.
And he said straight away to me that this is not allowed. And I'm like, "Oh, I was only joking." And he said, "Please, I don't take such joke." And immediately, I exited his, I followed him. I do not need to insult him. I said, "I am sorry," and I followed him. That's the way it should be. We should please respect ourselves. Thank you very much. Okay, Comrade Olugboje Omotosho. Yes, sir. Okay, let me see what you're saying to me, sir. It's only WhatsApp call, but no, sorry. Not song again. Okay. I don't want song again. We are starting the program. Okay. Are you the one that said, "Hello, madam"? You messaged me. What did you message me about, sir? Comrade Olugboye Omotosho. Good evening, everybody. You've seen what I've written out there. I came out 2 days ago. I talked about Kabiyesi's achievement, what he has been doing about the Ooni of Ife. I know a lot of things are still online. Everybody talking about one thing or the other. We know the recent incident of our queen leaving the palace and all manners of rumors coming out. Ashley coming to be the next king, queen, Wuraola coming to be the next queen, this coming to be the next queen. We don't know. There is no official statement from the palace to say who the next queen is. So we are not talking about that. I'm here this evening, you understand, because I've seen a lot of lies going on on here, and I'll come out and tell you, I'll tell you, thank you, Jai MC Banjoko, Banjo Karunwi. I'll come out and tell you what it is at the moment. At the moment, there's this rumor going on that there's a cleansing in the palace, that they have cleansed Naomi's leg away from the palace. We don't know what the cleansing is all about. Yes, there was a cleansing, but the cleansing, normally when any queen leaves, there's no way a queen will divorce the king. Do you understand? So if anything like that happens, there's normal sacrifice they will do because it's unheard of for a queen to say, "Okay, I'm going," and she packs her things and go. You know she left the palace. So that's no news again. So for us to just clarify that there is nothing like pé wọ́n gbẹ́sẹ̀ Naomi kúrò láàfin, kò sẹ́ni tó tíì sọ. There is no official statement from the Kábíyèsí that I am no more married to Olori Naomi. So that is that. If you can recollect that since yesterday morning, there's this voice notes that came out where two ladies were gisting. I'll call it gisting. You understand? Just like me and my friends, we do gbebohun. And I know most of us ladies, we do it a lot. You have somebody you talk to. You have somebody you can confide in. So most of the time. So when I saw that, not now, no, not now. So when I saw that going on, when I saw the thing, when I saw the audio, the leaked audio that said, they said, Yeye, I mean, kí ló ń jẹ́ náà? Yeye of kí lorúkọ woman yẹn náà? Yeye, what's her name again? Iyalaje and her friend, they were gisting, and the thing, one of them must have brought the gist out for whatever reason. But one thing I can say, obviously, there is somebody somewhere who is bent on destroying that throne. There is somebody somewhere who is bent, or some individuals who are bent in destroying the throne. Àwọn kan wà tí wọ́n ti kóra wọn pọ̀, tí wọ́n rò pé the best way láti destroy throne yìí or láti make this throne unbearable, ungovernable for the Kábíyèsí is to bring out a lot of things at the same time. We are all human. One thing I want us to know is this. Of course, everybody's got issues. We are the gbebohuns, the online in-laws. We are At bringing out people's issues. That is our way. We can't help it. If we are able to see it, we'll bring it out. But it has to get to a point where we'll have to think about that person that's involved. Now, let's ask ourselves, why bringing that voice note out yesterday when Kabiyesi is so vulnerable to attacks at this point in time? The throne is so vulnerable to attack at this point in time. What are they out to achieve? I was saying the other time, I said the palace is porous. That's a fact. King Cyprus, please allow me to just digress a little bit, my followers and my watchers. King Cyprus asked a question. He said, please, what has happened to Baba Deji? Everybody has been coming into my inbox to ask about Damilare Peters and Baba Deji. I'll give you an update very soon. Very, very soon. Please just give me about 2 weeks and you get an update on that, okay? Àwa ò ní kówó yín jẹ láyé láyé. Ajoke will not be part of it. So just keep an eye on this program, on this page. Everybody on this line, please, can you do me a favor? Please follow my Prevailing Issues with Ajoke. That is where most of this program will be hearing from now on. Prevailing Issues with Ajoke. I've got the thing there. And subscribe to our YouTube, Prevailing Issues with Ajoke. Ṣé ti gbọ́? And for all your skincare products, hey, please, ẹ má yà sọ́ọ̀tún, ẹ má yà sósì. Fúnmi Beauty ní kẹ́ bá wọn lọ. Fúnmi Beauty World is the only one tí ó lè bá yín tún àwọ̀ yín ṣe. Mi ò máa ṣeré, mi ò máa parọ́. Tó bá jẹ́ pé o dúdú, o fẹ́ máa dán bíi kóró eṣin, ẹ wo Àjọkẹ́, no blemish, mo máa fine gan. Ẹ máa tí ì rí mi wọ́n náà wọ̀n ni. Tẹ bá rí mi wọ́n náà wọ̀n, ẹ rí pé daddy wa gan lè lọ. Wọ́n máa ń glue torí program náà ni ẹ kọ́ lọ gbàyàwó mi o, because of my skin ni. Fúnmi Beauty World ní kẹ́ lọ. It's purely organic, purely organic products ní Fúnmi Beauty World ni wọ́n máa ń ṣe. Àwọn ni onígbọ̀wọ́ ètò mi, so ẹ má bínú ẹ̀yin tí èmi ẹ àṣà jẹun àbí kí lẹ feel. So ẹni tó dẹ̀ sponsor program mi ìyẹn. So for all your skincare products you want to get to clean up your dark knuckles, or you want to be oyoyo, you want to be very pípọ́ndélẹ̀, or you want to be dídán, or whatever skin tone you have, contact Fumi Beauty World. On Instagram is Fumi Beauty at Fumi Beauty World. Their website is www.fumibeautyworld.com. Wọ́n ṣe 50% nísìn, so you can get in touch with them. Okay, their website is their office address is number 11 Nobil Oluwa Street, off Ogba Retail Market, Ikeja Industrial Area, Ikeja. Please ẹ pè wọ́n. Wọ́n dẹ̀ ń ta slimming tea. Tẹ́ bá fẹ́ kayamata to spice up your sex life, please contact them. And for your tó bá tún ní diabetes, wọ́n ń ta àgbo diabetes tó gbóná dáadáa. Tea for diabetes, tea for slimming down, and tea for to help you with your sperm yín tí ò bá ṣe dáadáa. Anyways, that is that. Let's go back to the gist. So who is in the palace that is bent on destroying the throne? So I said, okay, if things like this, please help us to share the program. Thank you, Jared and Suleiman. If everybody, you understand, if only, Bolaji, Ajishe Ologundudu, my sister, God bless you. If everybody, if let's just reason together, two ladies were gisting. One decided to press the record button. For whatever reason she did that, I don't know.
And that is why I'm not going to analyze that audio because it doesn't make sense. It's just gisting, two ladies gisting, and that is it. And for somebody to bring that out at this crucial time in Kabiyesi's life, no matter what, one thing you should know is they were not talking about Kabiyesi in that audio. They were talking about his blood sisters. They were talking about his blood sisters. Àwọn ẹ̀gbọ́n àti àbúrò Kábíyèsí ni wọ́n jọ ń sọ̀rọ̀ wọn nínú audio yẹn. And talking about how Naomi came into palace in the first place, pretending to be a good girl, whatever. So, for anybody to have released that audio yesterday, what were they how to achieve in bringing out that audio? That is what we should ask ourselves. Is it to destroy the already bad situation, to make it worse? Or to put pepper in, to put kini sínú kini ni? Why is it out? Anyway, the long and short of it is this. Gbogbo tá a bá ń ṣe láyé, àtàwa bloggers, àtàwa media houses, whoever it is, whoever, we should just be aware of the fact that somebody's life is involved in this. Some people's lives are involved in this. Bá ṣe lè gbọ̀rọ̀ sí fúnra wa, ó yàtọ̀ síra wa. Sometimes I might hear something and I just wave it. It doesn't really matter to me. Sometimes people will hear these things like this and will bring them down totally. You're talking about somebody going suicidal. You're talking about somebody going into depression. It's things like this. And could the sincerely go into depression when it comes to things like this? When every day you wake up, it's all about you on the internet. It's all about you on the internet. King Cyprus, please, ma or sir, I don't know who is under this please do not abuse Toyin Kolade, please, because I'm not abusing anybody. I'm just asking whoever brought that out. So I don't know. Like I said, the voice note to me is harmless to me, because two ladies gisting and talking about it, recording each other, doing amebo, it's not my business. Do you understand? Please do not abuse her here. I'm begging you, please. I do not know her and I don't want anything. You understand? Please do not abuse anybody. You can make your own opinion constructively, and you don't have to abuse. Just make a constructive statement when you're writing it out. Thank you very much. You understand? So the voice note must have been recorded by somebody. You understand? And brought it out. So I don't know for whatsoever reason that voice note had to come out like that yesterday. Not minding the fact that this has to do with somebody's life. No matter what, Kabiyesi at this point in time, like I said, is vulnerable to attack. To attacks from bloggers, from media houses, from this. They will start bringing out this, what he did, what he did not do, and all that. So for them to bring out that voice note yesterday, it's like putting petrol in fire again to steam it up. Òun ni mo ṣe sọ pé there must be somebody or some people somewhere that are really ready to destroy that throne. Gbogbo nǹkan tá a bá máa ṣe, Yorùbá ní gbogbo wa o, because àwọn tó bá ń ṣiṣẹ́ yẹn náà, Yorùbá ló máa jẹ́. Ẹ má gbàgbé pé ilẹ̀ Yorùbá là ń bàjẹ́ o. Gbogbo voice note tá à ń gbé jáde, voice note láti destroy ọjọ́ iwájú wa ni o. Voice note tẹ́ ń gbé jáde tí wọ́n ń sọ̀rọ̀ àwọn yeye one, yeye two, yeye three, tí wọ́n ń bà wọ́n jẹ́, ọjọ́ ọ̀la wa òun là ń bàjẹ́ o. It is that throne that we are destroying. Gbogbo ẹnukẹ́nu tá a bá fi ba throne yẹn jẹ́, mo sọ nǹkan kan fún wa. Wọ́n ní ẹbí onígbà bá ṣe pé gbẹ́ Lọ́ ṣe máa bá gbé. No matter what, ẹ jẹ́ ká máa rò ó pé ó máa ní nǹkan kan tí ọba yìí ṣe tó ń dùn máwọn èèyàn nínú náà. Ó máa ní nǹkan kan tí ọba yìí ṣe tó ń dùn máwọn èèyàn nínú. Ìjẹta ni mo ìgbé kan jáde that I saw myself, tí mo rí àwọn nǹkan, because I never knew he was into so much kini báyìí. No, I never knew he had so much vulnerable people he's taking care of, widows he's giving salaries to, a lot of things like that. I never knew he was into any foundation or anything like that because they don't really showcase it. So, ká máa wá wò pé, okay, if this man, if this king has something to provide for the society, like I said 2 days ago, what is our business with his personal life? I know it's our business because it's our Oba. Good. Má jẹ́ kí n sọ pé what is our business with his personal life? But ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀. Tá bá yín jẹ díẹ̀díẹ̀, àkúrò ń díẹ̀díẹ̀. It's becoming and becoming of us. And now the next attack that we've been seeing is on the Yeye 1, Yeye 2, Yeye 3, Yeye 4. I want you to know one thing. You know, when I came, one Eke that I did one day, that, you know, during the Olojo festival, what were they doing? That Kabiyesi brought in a lady, and I was saying, ah, Kabiyesi, because it was the kí ló ń jẹ́ náà, the MC that misled us and said, "Kabiyesi wife, welcome, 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 Kabiyesi wife." And I was like, me too. I quickly, you know, when the exam, but I quickly came on board and I said, "Kabiyesi has another wife." And that was why people were now mixing that wife with Olori Ashley. No, Olori Ashley, Ayaba Ashley is a different person from that person. The person that Kabiyesi was holding is actually the younger sister, the fourth, Yeye 4, òun ni Yeye 4, step sister to Kabiyesi. There is a letter I'm going to read out to you. Okay? The lady's name is Folusho Kolawole, Barrister Folusho Kolawole ni orúkọ Yeye 4. With the whole thing going on since morning, there's been rumors of, even not so since morning, since how many years that they've been talking about the Yeye 1, Yeye 2, Yeye 3 being the ones destroying the man's marriage. That they will not allow the young Oba to enjoy his wife. Since the exit of Olori Naomi, there's been attack, constant attack on the Yeyes. And like I said 2 days ago, from information reaching me, is that the three Yeyes has never been to the, I mean, slept in the palace since Naomi moved in. They made it a point of duty to always go. Tó bá kàn, wọ́n á lọ sùn sí resorts. Wọ́n nígbà míì, 1 o'clock, 2 o'clock in the night, they go to the resort. They never slept there. Remember, they were accused of being the brain behind the collapse of the first marriage with Wuraola. They do not interfere in any way with the palace. And so, a lot of platforms, a lot of media houses have been carrying it out that is Yeye 1, Yeye 2, Yeye 3 that are responsible, and Yeye 4, because there's a Yeye 4, that's the stepsister. There are four ladies in that family. The fourth one is just, you know, not so there like the three. She's the stepsister. That's the one I said came in the other day, Folashade. So they've been accused of being the brain behind this one again. Wọ́n ní wọn ò jẹ́ kí Naomi gbélé ọkọ. Báwọn ló fà á. But I'm telling you today authoritatively again, this has nothing to do with the three or four Yeyes. This recent one, this Naomi's one, has nothing. Linda Osifo, you came late.
This last one, this Naomi Ogunwusi's one, this Olori Shilekunola's one has nothing, totally nothing to do with the Yeyes. In fact, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ nípa ẹ̀. Do not forget, of course, we have seen lots of evidences that can back it up that it has nothing to do with them, but we are still calling their names every day. Somebody said I broke the news or something. Yeah, when we hear news, we bring it out. I've said that. Do you understand? So, we have seen it, everything has come out. We pay well. Naomi and our family were living in the palace. They had business thing together, and there's this, that, a lot of things that are involved that we are just getting to know that are just being unraveled. But nothing, it has nothing to do with the Yeyes. Now, the Yeyes now, because everybody is still shouting their names everywhere, they have come out today and issued a letter. I will be posting the letter now. Let me post it so that you can read it too while I'm speaking. But the letter reads, check if again by post there. Ah, but how can I post it like this? I should have told that. I should have asked that girl to do it for me. My post it later nítorí inú bí ló wà. Do you want that day? Cyprus, he said they have to live by it. I know. It's just because of the fact that, of course, a lè parọ́ pé torí pé wọ́n ti dépò ọlá. They are in the public eyes and there is nothing they can do. But they have said it. They have issued a letter to us all. Gbogbo àwa, gbogbo wa ni o, kò yọ èmi kú o. Àwa blogger yìí. The letter, this is the letter. This is the letter issued from the palace today, from the Yeyes, the three Yeyes. Okay? Okay. Okay, they said I should read. Oni. Oh, let me see if I can. Let me use my glasses, please. Sorry, because I don't know if I don't have my recent glasses. I'm supposed to go and do my... So if I do like this, and don't mind me. Okay. From the Royal Sisters letter. Ooni Royal Sisters. Number 31, Ladoke Akintola Street, GRA Ikeja, Lagos. That's where the letter is coming from. Telephone 080 50 27 9284. 4th of January 2022. Letter written today. To all registered media houses and online publications. They said, and I read, campaign of calumny against the Ooni of Ile-Ife, Ooni Adeyeye Enitan Ogunwusi Ojaja II, and their royal sisters. We write as a united family of sisters in full support of our revered king, the Ooni of Ife, Ooni Adeyeye Enitan Ojaja II. That is the sister saying they are writing in full support of the king. They are not doing it alone. We refer to the campaign of calumny presently going in many media blogs, many houses, media houses, on the social media, and by the hatchet jobbers against our family, targeting us, the sisters of the Ooni of Ife, at the being the cause of any or all forms of misunderstanding or, in quotes, imaginary problems, in quote, in the palace. These despicable humans have been circulating these Despicable humans have been circulating the fake, in quotes, news on various fake media outlets on matters none of them have an inkling of, but we like to speak with unreserved authority. They said a lot of people have been going around speculating rumors, things that had not even happening around and making it look like real. Number three. Firstly, just like the kingmakers who subjected, who selected, sorry, thirdly, just like the kingmakers who selected the GAC family house and our father, the Ooni of Ife, Ooni Adeyeye Enitan Ogunwusi Ojaja II, we personally hold strong our support of Kabiyesi on his immense wisdom, acumen, capability, and high resolve of uphold the throne of our forefathers and align the interests of all Yorubas to be united and speak with one voice. Secondly, in his immense wisdom, Kabiyesi from inception has separated the entire family from the activities of ruling our people fortnightly without any hindrances. Note, they said Kabiyesi from inception has separated the entire family from the activities of ruling our people forthrightly without any hindrances. His selection of who should be his own Olori is also done without any form of hegemony or disturbance from any of us or the family. They said the Kabiyesi has no business. They have no business in choosing who the Olori is for the Kabiyesi. We support our Oloris, Olori or Oloris, okay? And have kept away from any of the matters concerning the private life of our revered king and father, Ooni Enitan Ojaja. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn mẹ́rẹ̀ẹ̀rin now, the four yeyes have said they have kept away from anything that has to do with Olori, is Olori slash Oloris. They have no contribution whatsoever or influence on the Oloris concerning anything about the Oloris. Number five, we have continually been inundated on many social media, fake and real, in quotes, in brackets, of our supposed infusion into Kabiyesi's private life. Some of the fake, in quotes, information has continually claimed that we, the royal sisters, in quotes, Yeye 1, in bracket, Yeye 1, Yeye 2, Yeye 3, Yeye 4, live in the palace and usurp all manners of communication and stroke or information concerning the daily activities of the palace. This is totally untrue, in capital letter, totally untrue, damning and slandering. And this is slanderous. They said part of the rumors going round is that they live in the palace and they are the ones selling fake news out to bloggers. They are the ones giving bloggers news about the family of Ooni with his wife or wives. This is, to them, is slanderous, and they are not happy about it. It's slanderous, yeah. Number six. Since the Ooni of Ife, ẹ jẹ́ kí n sọ yẹn ní Yorùbá wípé wọ́n lọ ń gbé rumour kiri pé àwọn làwọn máa ń àwọn ń gbé inú palace.
Osifo said, "Who is Yeye 4?" Yeye 4 is the stepsister to Ooni. That's the lady I said was Ooni's wife the other time when I did Amebo that wasn't accurate. That's Yeye 4. That's the step sister. They said, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá wípé wọ́n ní àwọn ń gbé ààfin torí àwa tá a bá gbọ́ òyìnbó dáadáa bíi tèmi. Wọ́n ní àwọn bloggers àti àwọn media houses kan wọ́n ń sọ pé ààfin làwọn ń gbé. Yeye 1, Yeye 2, Yeye 3, Yeye 4. Wọ́n ní ká bẹ̀yìn nítorí Ọlọ́run ní kí n kúnlẹ̀ ni o. Orí ìkúnlẹ̀ ní kí n ti bẹ̀yìn. Àdùfẹ́ Akínbíbọ̀bọ̀yè. Anyways, wọ́n ní ká bẹ̀yìn wípé àwọn ò gbé ààfin o. And they have never lived in the palace. In fact, since they moved into the palace, since Olórí Naomi moved in, wọn ò sùn bẹ̀ lẹ́ẹ̀kan rí. Wọ́n ní kejì ká jẹ́ kẹ́ gbọ́. Mi mọ̀ kíní yóò charge. Okay. So wọ́n ní kẹjọ nítorí Ọlọ́run àwọn ò sùn ibẹ̀ rí o, pé ẹ̀yin tí ẹ̀ ń gbérú mọ́ o. Okay. Ẹ má bínú o, mo fẹ́ charge kíní yìí ni o, torí ó máa kú. Okay. Now, number 6. Since the Ooni of Ife ascended the throne of our forefathers, none of us, the sisters, has ever lived in the palace. None of us has ever been overly or covertly been involved in any of the day-to-day activities of the palace. We do not make any decisions whatsoever and only visit the palace when there are special events that our family, the Giesi family, are required to be involved according to tradition. Wọ́n ní àwọn kò tiẹ̀ kí ń lọ sínú palace unless see if there's an event tó jẹ́ pé àwọn tó jẹ́ àwọn ẹbí Giesi, tó jẹ́ family tí àwọn ti wá, tó bá pé ó wà required by tradition to be there, that is only when they will be there. Okay. Number 7. We all live in Lagos in our different homes with our different families and are extremely busy with our businesses. We have never stopped praying for the success of our revered king, peace in Yoruba land, and prosperity in all our people. The four yeyes are happily married, like I said. They're all in their different homes. In fact, what I heard about the third yeye is that it's been a year now she's been in Ife because she's a very busy businesswoman. And all of them, that they have not been coming, they don't live in the palace as speculated. You understand? Wọn kì í gbé bẹ́ẹ̀, gbogbo wọn lọ ní ọkọ tiwọn. Wọn láwọn ò gbé palace kẹjọ o, ẹ̀yin ayé kẹ má láwọn ò gbé palace, àwọn kọ́ làwọn lé olórí Naomi lọ o. If tó bá jẹ́ pé ó lọ o, wọn láwọn ò mọ̀ o. Elimi Oli, you said, so you are Yeye spokesperson. Now it's obvious they paid you to bully Naomi mother. So clear now. Elimi Oli, if I only did, if I ever bullied Naomi's mom, may God judge anybody. Bye. And if I've ever been paid to do anything, it's only God that can tell. Anyway. So, number 8. It is even very insultive that some unfall. Okay, it is even insultive that some untoward bloggers will sit in one corner of their homes across the world and in a bid to sell or get more attention, we begin to chop up lies, maligning us and our different families in capital letter. This must stop.
Wọ́n ní n tó wà níbẹ̀ ni pé ó kàn yà wọ́n lẹ́nu ni pé gbogbo àwọn èèyàn kan kàn jókòó síbì kan, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí í bà wọ́n jẹ́ láì ṣẹ̀ láì ro. Tó bá ń dára fún ẹ, wọ́n á máa gbèrò ìka. Kí ló lè fà láwòrán kúkú kẹ̀kẹ́ àwọn abínú ẹni? Wọ́n ní yẹ wípé well, pé kí ló lè fa ìyẹn, wípé àwọn kọ̀ọ̀kan lọ jókòó síbì kan, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ àwọn, wípé it's very insultive to even think pé wọ́n á fi ilé ọkọ tàwọn sílẹ̀, àwọn á lọ jókòó tọkọ ọlọ́kọ, ìyàwó oníyàwó. Ẹ pé ká wò ó ná, pé ọkùnrin wo ló lè gbà kó kọ̀ kúrò nínú ilé òun kó lọ jókòó sí ilé ọkọ ẹ, ilé àbúrò ẹ, nítorí pé ó jọba, pé ọkùnrin mélòó ló lè gbà? Wọ́n ní number 9, we hereby state categorically and request that it is customary in all media outlets, all facts need to be clarified before publication. Wọ́n ní láti èní lọ, wọ́n ní kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n láwa gbéborùn, irú èmi Àjọkẹ́ àti gbogbo wa, wọ́n ní ká tó gbé any news about the family of Ọọ̀ni, wọ́n ní ká jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n ní ká pe àwọn, that we should please call them and find out the truth, which I will try and be doing now if I have their number. They said we should please call them and find out the truth. What I don't now know is if they will be able to pick our calls if we call them to find out the truth. If we hear now that Naomi has moved in, if I call Yeye 1, Yeye 2, Yeye 3, Yeye 4, will you pick our call to answer us before we come and do boom and put what is not out here? Anyway, that's on a lighter note. They said, please, if you hear any news about the palace, so be it. Come out and ask us before publicizing it. Before any publication of such stories, they said, please, please, please. Let me take my tea. You said you don't hear. Let me see a K like me. I don't have their number. I'm gonna find out. Oh God. Henceforth, any future unclarified and fake information spread by any media outlet, blog, or page about any of us sisters or our immediate families will be met with swift legal action. Action or actions. Any further exposure of our individual families to unnecessary campaign of calumny by any individual or group will not be tolerated and will be met with legal action. Wọ́n ní láti èní lọ. Wọ́n ní láti èní lọ pé kẹjọ nítorí Ọlọ́run ọba. Wọ́n ní àwa tí à ń gbèbò òun like Àjọkẹ́. Wọ́n ní tí n bá tún gbé wọ́n láti fún mi ní gbogbo èyí tí ṣe sáyé yín o. All the ones you have done, eh? We have given it to you, Àjọkẹ́, you amebo. They said from today on, 4th of January 2021, wọ́n ní anytime you people bring out any news, we the bloggers, we public whatever, media houses, Punch, ìwọ ló tún máa ó dà Punch ẹ̀ mọ̀ máa ń ṣèké, BBC, anyone, that if you bring out any news about them that is not clarified by them, if you publicize it, you are going to get into problem, legal action, legal action. Wọ́n ti sọ o. Wọ́n ní àwọn yóò gbé yín lọ ilé ẹjọ́. Ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àwọn yeye one, yeye two, yeye three, yeye four. Ah, Tóyìn Adégòkè, kí ló dé? Kí ni mo ṣe? Mo ti bẹ̀bẹ̀ fún ti alákọ̀ọ́kọ́, mi ò dé parọ́. Talákọ̀ọ́kọ́ yẹn mi ò parọ́. Naomi left the palace. I said it and I stand by it. And that was why you came out and she came out and she told you. So why are you people making it look as if I've done anything bad? It's so funny. When we hear news and we bring it out, so I brought out a news that was not fake. The only thing that was untrue there was the fact that I said Kabiyesi has 13 wives, and I've been cautioned to say it's a lie. Ajoke is not 13. Uh-uh. It's not. Ó ṣe máa ń parọ́ báyìí, Àjọkẹ́. Mo ní wọ́n sọ bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀ ni. Mo dey apologize. Mo ní wọ́n ní mo ti padà, mo ní wọ́n ní Kábíyèsí ò ní 13 wives. So, but for you to say I started it by bringing out the news, no, anybody can bring out any news. When Linda Ikeji hears news and she brings it out, she breaks the news, she breaks it. If I hear the news and I break it out and I break it. If I have not lied about it, she left the palace and 2 weeks later, she came out and said, "I am no more in the palace." So what's the lie about? Kí ni mi parọ́? Mo tú, mo sọ síta ní nǹkan tí mo rí. Ọmọbọ́lá Ali, they are not threatening bloggers. If you were in their shoes, honestly, I am not holding brief for them, okay? Because I swear to God Almighty who made me, they have not paid me anything. I'm not getting anything from this. Like, I just love to do it. And mo ní tẹnì kọ́kọ́ ò ní tọwọ́ tèmi Àjọkẹ́ bàjẹ́ nílé ayé mi láṣẹ Èdùmàrè. Mo dẹ̀ gbàgbọ́ pé tẹnì kọ́kọ́ ò ní tọwọ́ yín bàjẹ́. Ẹ ní gbàdúrà ní ọjọ́ alẹ́ yín wípé nígbà tí ẹ bá fẹ́ máa jẹun ọmọ, kẹ́ máa wá sunkún pé àǹbádẹ̀ tí má ṣe nǹkan yìí rí o. Tèèyàn ò ní tọwọ́ mi bàjẹ́ rí, kò ní tọwọ́ mi bàjẹ́. Mi ò dẹ̀ ní bá tèèyàn kan jẹ́ láti ga láṣẹ Èdùmàrè. I will not destroy to make it in life. Ọlọ́run ọba ló ń fún ní jẹ, ló ń fún ní mu, òun ló ń pèsè aláàánú tó ju aláàánú lọ fún ni. N tó máa jẹ́ dọjọ́ alẹ́, Ọlọ́run ló máa pèsè ẹ̀ fún ẹ. O ò ní láti bá tèèyàn kan jẹ́ láti di èèyàn. Ọlọ́run ò ní jẹ́. So I've not done anything wrong. Thank you. I only broke the news. And she came out and said, "I am no more there." And when I was breaking the news, I told you. You understand? So, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ní Yorùbá. Ìròyìn Oníkòyí Olúwakẹ́mi ọmọ mi máa yẹ má dá wọn lóhùn jàre. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ní Yorùbá. Mo sọ pé àwọn yeye one, yeye two, yeye three, wọ́n ti gba ọ̀dọ̀ lọ́ọ̀yà kan lọ. Wọ́n sọ pé lọ́ọ̀yà yẹn kọ sí gbogbo yín, gbogbo wa, gbogbo àwọn media houses wípé kẹjọ nítorí Ọlọ́run ọba, wọ́n ní kẹ má kọ nǹkan tẹ́ ẹ̀ bá gbọ́ nípa family àwọn. Wọ́n ló ń affect àwọn individually. Wọ́n ní kò easy. Wọ́n mọ̀ pé òótọ́ ni ipò ọba, ipò tó gba wèrè, tó gba síwín, tó gba gbogbo ìlú ni. Wọ́n ní ṣùgbọ́n èwo wà ní tàwọn? Wọ́n lè wo ní tàwọn sisters tẹ wá ń parọ́ pàwọn ń gbé palace. Wọ́n ní èwo ní tàwọn tẹ́lẹ̀wọ̀n làwọn kó ẹrù àǹtí Naomi jáde. Wọ́n lè wo ní tàwọn. Oh, sorry, point of correction. 4th of January 2022, not 2021. Thank you, my darling. Thank you so much. Point of correction, the one from today, 4th of January 2022, not 2021. Ẹ má dá mi lóhùn. King Cyprus, thank you jàre. Confirm àwọn bíbí rẹ̀ ṣe fowó ra àgbà vẹ́sìkì ọmọ sọ́ni tó ṣe kíni tó spicy. So wọ́n ní kí n jọ nítorí Ọlọ́run kí n pè yín. Ẹ kúkú rí lẹ́tà yẹn nìkan mo ní lẹ́tà. Bí ṣe ń he kiri náà nìyẹn. Bá ti rí nǹkan bá sáré he, tí bá ti rí nǹkan bá he. So òun mo ṣe wá ka lẹ́tà yẹn fún yín bí ṣe he. Lọ́ọ̀yà ló kọ́. Wọ́n ní kẹjọ nítorí Ọlọ́run ọba. Ibi tí a bá ń ṣeré la máa ti ń sọ òótọ́ ọ̀rọ̀. It is not an easy task for these people. Wọ́n ní an uneasy head wears a crown. Kò easy fún ọba aládé. This same ọba aládé yìí náà, òun láyé ń pariwo pé ìyàwó kan lọ, ìyàwó kejì lọ, ìyàwó kẹta lọ, àti ẹ̀ tí ì jẹ́ kó mú mi. A tún ti gbé voice note kan tá ti ń bọ́ àwọn àbúrò ẹ̀, àti ìjẹ́ kó mú mi. A ti sọ pé àwọn ẹ̀gbọ́n àtàbúrò ló lé ìyàwó ẹ̀ jáde. How long are we going to do this? Like I said, let's look at the positive things in this. Kí ló kàn wá ju pé kábíyèsí a ti gbà wípé ẹníyàwó 100, ẹníyàwó 10, ẹníyàwó, kí lẹ̀ ń ṣe fún ìlú?
Is his impact in the society? Ìyẹn la ń béèrè. But àwọn sisters wọn wá bẹ̀ yín, wọ́n ní number one, àwọn ò gbé bẹ́ẹ̀. Wọ́n ní kẹjọ nítorí Ọlọ́run ọba kẹ ṣàánú àwọn. Wọ́n ní ká bẹ̀ yín ni. Wọ́n láwọn ò gbé bẹ́ẹ̀ rárá. Wọ́n láwọn ò gbé palace. In fact, wọ́n nígbà míì 2 o'clock tó bá wà ní palace, tó bá ń ṣe nǹkan tó jẹ́ pé, and they only go there tó bá ní nǹkan ṣíṣe tó entail pé kí àwọn tó jẹ́ ẹbí traditionally kó wà ní palace, lè máa rí wọn ní palace. Mark Nelson, you said, are they God that people will not talk about them? Of course, people will talk about them just like anything, but kẹ́ má parọ́ mọ́ wọn náà sọ. Wọ́n ní kẹ́ má parọ́ mọ́ wọn. Wọ́n láwọn wà nílé ọkọ àwọn. Wọ́n láwọn ò gbélé, àwọn ò gbé palace. Wọ́n ní so many times tí wọ́n bá wà ní palace gan di 1:30 lóru, wọ́n máa lọ sí inú ibi tí kábíyèsí ní kinní sí. You can call into the show. It's a calling show. Please call us on +44 79 31 93 73 59. Ajoke ti mọ nọ́mbà lórí. Ajoke is now a brilliant girl. Nọ́mbà yẹn mo há sórí ní orí ìka o. +44 79 31 93 73 59. It's WhatsApp only. Ṣé mo ní ìtẹ́ tí ka lẹ́tà àwọn kábíyèsí tán? Ah, mi tí ka lẹ́tà. Ẹ jẹ́ kí n conclude nǹkan tó kọ síbẹ̀. Any further exposure of our individual families to unnecessary campaign of calumny by any individual or group will not be tolerated and will be met with legal actions. I've read that. Number 10, we have informed our legal team to write all international media handle. Here we go. We have informed our legal team to write to all international media handles that allow the publication of some of this fake news about the invasion of our individual privacies. We are also warning all those with negative videos, audios, and articles presently in circulation to desist now or face the consequences. Ah, thank you, Ms. Marufat Olaitan, Auntie Ajoke Tiwa, we got your back like school bag, jàre, ẹ ṣé jàre ẹ̀yin tèmi. Pẹ̀mí ò ní lọ jẹ́ kó lọ ṣe legal action lémi o. Torí bẹ́ẹ̀ máa sọ nìyẹn, táyì ní lọ dáwó fún mi, tán máa lọ gbé mi lọ court. Ẹ̀hẹ́n, so mi ò ní sọ tí mi ojú mi ò bá rí o. Ǹjẹ́ èyí tójú mi rí pé Auntie Naomi ti kẹ́kọ̀ọ́ kúrò lé, mo wá sọ pé Auntie Naomi ti kẹ́kọ̀ọ́ kúrò lé. So eléyìí tójú mi ò bá rí mi ní sọ o. All right. So, we have informed our legal team to write to all international media handles that allow the publication of some of these fake news about the invasion of our individual privacies. We are also warning all those with negative videos, audios, and articles presently in circulation to desist now or face the consequences. While we cannot deny our royalty and love for our father, the Ooni of Ife, we will not on our own entertain any form of destruction of our lives and invasion of our privacies. Thank you. Signed by Princess Folashade Ogunwusi Fadairo for the Royal Sisters and family. Copied, Barrister Folusho Kolawole, number 20, Sorinmade Street, Ogba, Ikeja. Barrister Celestine Omene, the traditional secretary, Ooni's Palace, Ile-Ife. This is an authentic document from the Kabiyesi sisters. They are begging you. Wọn láwọn ò ṣakọ, àwọn ò tiẹ̀ ṣakọ at all. It's just normally, you understand. Gbogbo wa lẹ́lẹ́ran ara, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹ kínní, ká fi blade, ká fi géra wa, ká wo bó ṣe máa ń rí ná. Ká kọ́kọ́ wò ó pé okay, tó bá jẹ́ pé mi náà ni. Ah, thank you, Yemisi Bajo, thank you. Tó bá jẹ́ pé mi náà ni, how will I feel as an individual?
Báwo ni mo ṣe máa feel? Call the number. Call the number. Our number is +44 7931937359. Call us and let us deliberate on this letter that's come out and all the things going on. What is your own thought about it? And look at some of the works that I said this king is doing that it's so unbelievable, and it's not even coming out for us to listen to see it. Like somebody wrote in here, "I'm on program." You have to call this number, not this number I'm using. +44 7931937359. I'm on program.